Nǹkan táwọn leader wọn bá ń fẹ́. Awólọ́wọ̀ ló wù kí àwọn Yorùbá kan lè máa fọwọ́ sọ̀yà pé nǹkan tẹ̀yìn ń ṣe ní Europe, àwa náà ń ṣe nílẹ̀ tiwa, a lè ṣe. So ìgbà tí France ò tí ní tẹlifíṣàn, tí Portugal ò tí ní French television, tí àwa ní Western Region àti ní tẹlifíṣàn, a fi hàn wọ́n pé a lè ṣe ṣáájú òbí. Mo ròyìn ọ̀rọ̀ education mi ò ní sọ̀rọ̀ púpọ̀. Nígbà tí bàbá ní free education, free education, ọ̀rà good. Àárọ̀ ọ̀la Monday, gbogbo ọmọ ẹgbẹ́, gbogbo ẹ̀yin ìyá àti bàbá, kó àwọn ọmọ yín lọ sí school. Gbogbo wọn da ọmọ wọn lọ sí school. Nígbà tí wọ́n débẹ̀, ìlú dàrú, because kì í ṣe nǹkan tó wà nínú ìwé pé kán máa retí iye ọmọ tán ní kán máa retí ló wá. School mìíràn tán ti ní kán máa retí 20 children, 250 wá. Ìlú wa dàrú. Àwọn èèyàn wá bẹ̀rẹ̀ sí advice pé bàbá, ẹ jẹ́ ká stop ọ̀rọ̀ free education yìí, ká lọ tún rò. Bàbá ní ó ti o stop wọ̀. Àwọn ọmọ ti bẹ̀rẹ̀ sí free school, wọ́n bẹ̀rẹ̀ náà nìyẹn. Wọ́n bẹ̀rẹ̀ sí wá ṣètò oríṣiríṣi, wọ́n bẹ̀rẹ̀ sí wá kọ́lé kéékèèké ní schools and so on. Today we are on record as being the only black people tó ní free education. Bó ṣe jẹ́ nìyẹn. That's how your country must be. Nígbà tá a bá ní country wa. Nǹkan tó bá wo ẹ̀yin ló gbọ́dọ̀ wo àwọn leader yín. Kì í ṣe bí ti Nàìjíríà. Nǹkan tá ẹ bá fẹ́ nílùú yín, nǹkan tá a dẹ̀ fẹ́ nílùú yín wa is to become a great country. High tech, prosperity, every young person opportunity to start a business of your own. Nǹkan tí country wa gbọ́dọ̀ jẹ́, nǹkan tó máa wù wá nìyẹn. Kì í sọ̀rọ̀ pé à ń ṣètò wípé a fẹ́ ra mọ́tò ńláńlá fún ìjọba, ò gbọ́dọ̀ ra mọ́tò fún ẹnikẹ́ni. Wọ́n bá dìbò fún ẹ nílùú ẹ̀ tán ní kó máa lọ sí Ìbàdàn lọ ṣèjọba, wọ́n rán ẹ wá bẹ̀ nìyẹn. Bó o ṣe máa débẹ̀, ó wà lọ́wọ́ ẹ. Ilé tó máa rent bẹ̀, ó wà lápò ẹ. Ìwọ ló máa ṣètò ẹ. That's all. The government of Yoruba land does not buy a car for any legislator, does not rent a house for any legislator. Bá a ṣe fẹ́ ṣe nìyẹn. Bẹ́ẹ̀ ṣe fẹ́ bẹ́ẹ̀ bí nǹkan tó jẹ́ kí n dúró tì mí pé màá fojú mi.
Àmín, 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 àmín Olódùmarè.
Ẹ ṣé, ẹ káàbọ̀.
Yes, sir.
Mi ò ní dúró púpọ̀. Leader yín nìyí. Leader yín nìyí. Ọlọ́run náà kó jẹ́ leader mi látọ̀run wá.
Bẹ́ẹ̀ ni.
Mo ní ọ̀rẹ́ kan tó súnmọ́ mi tímọ́tímọ́ tẹ́lẹ̀. A ní kí má máa sọ pé Sunday ní leader wa. Wọ́n á ní ta wá ní leader, ṣé ìwọ ni àbẹ́ mi? Bàbá yìí, wàhálà lè fẹ́ dá sílẹ̀ ní ẹ̀ńgbà tẹ́ bá sọ pé Sunday ní leader. Lọ béèrè lọ́wọ́ àwọn tó àwọn ọmọ àwọn ló ní nǹkan wọn, ta ni leader yín?
Ìgbòho ni.
Oní Sunday Ìgbòho náà máa dá ẹ lóhùn. So wá kí ló dé, ṣé àwa làwa máa change ẹ̀ mọ́ wọn lọ́wọ́ ni? A lágbára láti change ẹ̀ mọ́ wọn lọ́wọ́. Wọ́n ní leader wọn nìyẹn, that's their leader. Èmi, kí ni position tèmi? Èmi ò kì í ṣe leader wọn, bàbá wọn lè
Mi jẹ kábíyèsí.
Ẹ ṣe bàbá yẹn ló dẹ̀ máa ṣe délẹ̀.
Àṣẹ.
Oníjà kankan. Bó ṣe jẹ́ nìyẹn, kú iṣẹ́. Mo inú mi dùn, mo rí gbogbo yín. Ẹ káàbọ̀.
Yes, sir.
Ẹ káàbọ̀, ẹ kú mi. Ẹ ṣe. Ẹ jẹ́ ká wá gbàdúrà.
Èní ní 8 June 2024. So gbogbo àwa ọ̀dọ́, àwa rí bàbá wa. Ọ̀pọ̀lọpọ̀ rò pé Yorùbá Nation yẹn ti kú. Wọn rẹ̀ mọ̀ wípé àgbẹ̀tọ́ bẹ́ẹ̀ ni lọ máa gba àwa ní ká wá rí bàbá wa láti wá fọ̀rọ̀ ìṣòro tó rọrọ̀ pẹ̀lú wọn. Pé Báwo la ṣe ń lọ? Ẹni tí gbogbo ni a fẹ́ mú because nísìn àwọn Fúlàní làwọn tó ti ní màálù wípé ara ọmọ Nàìjíríà ni màálù náà jẹ́ níbi tó èmi ò tiẹ̀ tó gbọ́ yẹn rí.
The cows are the Nigerian citizens.
Nígbà tí Fúlàní ń sọ wípé màálù náà o, Nàìjíríà citizen ni wọ́n, ẹ rí i pé wọ́n ti kó wa lẹ́rú láti lè mọ pé màálù ní citizen of Nigeria. Fúlàní jẹ́ ká mọ̀ pé ẹrú ni àwa èèyàn bẹ̀ gan jẹ́, àwa tá a jẹ́ Yorùbá ọ̀ pé ẹrú ni wá. Àwọn fún màálù àwọn gan tó lágbára ní ilẹ̀ Nàìjíríà Àwa lọ.
I know it was ní National Assembly. Ó ní àwọn regard a cow as more valuable than a human being. The National Assembly.
So ìdí ni tí àbúrò gbogbo Yorùbá agbọ́dọ̀ yọ tètè jára wa kálẹ̀ mọ̀ kàtà sí. Ọlọ́run jẹ́ kẹ́ pẹ́ fún àwọn, Ọlọ́run jẹ́ kẹ́ mi yóò kù. Ẹ̀sìn burúkú ò ní gbé ilé ẹ̀yìn tí ẹgbẹ̀rẹ̀ nílẹ̀ parẹ́ láṣẹ.
Àṣẹ.
Ẹ̀kú lẹ́nu.
Àmín.
Ẹ̀ẹ́dẹ̀ gbogbo àwọn tẹ́ ẹ bí wọ́n tún jù yìí lọ.
Àmín àṣẹ.
Orílẹ̀-èdè Yorùbá láṣẹ Ọlọ́run ẹ kó wa jẹ pẹ́pẹ́pẹ́.
Àmín àṣẹ.
Ẹni tó bá ní kẹ́ kú lọ́ máa kú.
Àṣẹ.
Gbogbo àìsàn tí gbìyànjú téèyàn fi lè sọ̀rọ̀ mọ́, téèyàn fi ní mọ téèyàn sọ̀nà pọ̀lọ́ mọ́, Ọlọ́run ní sí
Àmín àṣẹ.
Torí pé ká tó rí irú ẹni tó dàgbà tó rí báyìí tó tún wá dó tiwa báyìí, á ó sọ wọn gan. Ẹ wá dúró, ẹ mọ sọ̀rọ̀ báyìí pé ẹ̀yin fẹ́ lọ jẹ́ àbọ̀ rí fún àwọn tó jù yín lọ́lọ́run, ẹ fẹ́ lọ rí àbọ̀ rere jẹ, ẹ dẹ̀ jẹ fún wọn.
Àṣẹ wà.
Láṣẹ Ọlọ́run, àbọ̀ rere yẹn ẹ jẹ fún wọn.
Àmín àṣẹ.
Láṣẹ Ọlọ́run, Ọlọ́run jẹ́ pẹ́ fún wa. So ẹnì tó fún wa ní àdúrà ká tó bẹ̀rẹ̀ ìpàdé nípa ọ̀rọ̀.
Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Ẹ jẹ́ ká dúpẹ́ fún Ọlọ́run. Ọpẹ́ wa ń lọ sí ọ̀dọ̀ Ọlọ́run ọba tí ó ní ayé àti ọ̀run, tí ó tún ṣẹ́wà kù dírú ọjọ́ tí èní tí í ṣe ọjọ́ kẹjọ, ọjọ́ Sátidé, oṣù kẹfà 2024, tí ó lè bá wa ṣe àwọn bàbá wa kù, bàbá wa tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín, bàbá wa Professor Banji Akíntóyè. Bàbá, ẹni yẹn á gùn fún wa o, kò wá ní gùngùn ìyà ẹ̀ pọ̀n wá pẹ́pẹ́pẹ́. Àwa tá a jọmọ yín náà, aṣọmọ fún yín pẹ́pẹ́pẹ́ o. Gbogbo tó lọ́wọ́ wá jogún fún yín tó ní àti tí kò ní, Ọlọ́run tó ti sọ kò ní padà lẹ́yìn ẹ̀. Ọ̀làlá haúlà wàlá quwwata. Àwa tatara bẹ́ẹ̀ náà lórí ọ̀gá ọ̀gá ọ̀gá, bàbá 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 tí wọ́n jẹ́ ọ̀gá wa pátápátá, bàbá wa Professor Dr. Chief Sunday Adéyẹmọ Ìgbòho Òòṣà.
Ambassador.
Ẹ pariwo òòṣà. Torí pé àgbà ní ìṣèlú tó tó ṣe bí òwe, apá ìwé òka.
Àbá ẹ ṣe kíní kan bẹ̀rẹ̀ tí mi láì ẹ mọ̀ bí gbogbo yẹn o. Nga tí bàbá Akíntóyè ní lídà gbogbo wa, òun ni bàbá wa, òun ni olórí gbogbo wa pátápátá. Àfẹnjẹ́ máa àti òun àti ẹ̀hán àtẹnitọ́ gbà.
Àtẹni tí ò gbà.
Bàbá Akíntóyè ni bàbá gbogbo.
Eye òòṣà.
Ìgbà tí a bá dákọ̀ bàbá, a gbọ́dọ̀ mọ fi dà lálẹ́ ju Tí ẹ bá ń dákọ̀ mi, tẹ́ bá fi dà lálẹ́, ẹ gbé ìyẹn fún bàbá, ẹ gbé fún èmi ju bàbá lọ, ọ̀rọ̀ ẹ kó rí bẹ́ẹ̀.
Gàràgà.
Okó lè dáni lẹ́yìn ẹ̀kan, okó ẹ̀ kò ní lè lẹ́yìn ẹ̀kan. Mo máa ń sọ, bàbá lẹ pọn wa, okó lásán làwa jẹ́. Àwa gan tún gbádùn okó nílẹ̀ ń gbádùn.
Ẹ má làdílẹ̀.
Ẹ wá jẹ́ ká ṣe báyìí.
Ẹ wá dá ọ̀rọ̀ yẹn padà. Tába ti wá sọ yìí pé tába ti wá dárúkọ bàbá, a mọ̀ sọ yìí pé ẹ kò wá jẹ̀pẹ́, gbogbo ọjọ́ sọ́lẹ̀ kan náà. Ẹ̀ bó ṣe rí nìyẹn.
Bàbá wa Professor Banji Akíntóyè tá a fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín.
Ẹ kó wa jẹ̀pẹ́.
Ẹ wá bá mi ṣe gbòòsà mẹ́ta fún bàbá.
Gbòòsà gbòòsà gbòòsà.
Kábíyèsí Ọlọ́run jẹ́ àrí yín pẹ́.
Kábíyèsí.
Èyí tẹ́ fi ń jẹ́ lídà wa náà nìyẹn. Èyí tá a fi dá padà sọ́dọ̀ yín náà ni pé bàbá náà ni wọ́n fún wa ní authority yẹn pé ẹ̀yin ni lídà wa. Bàbá wa jẹ́ bàbá.
Bàbá.
Àti ẹ̀.
Àti hùn.
Àti gbà, àti gbò. Àti gbò àti mo fẹ́. Bàbá ni. Torí pé bàbá dáadáa ni wọ́n. Ọlọ́run á jẹ́ kẹ́ ẹ ṣí pẹ́.
Ọlọ́run ló yẹ bàbá fún wa.
Ọlọ́run ló yàn wọ́n fún wa.
Bá a ṣe jókòó ní ìsìn gbogbo wa, kíláàrí wọ́rẹ́ rí everybody rí. Bí ẹnìkan bá ń bínú wa nísìn, ó ń bínú Ọlọ́run ni.
Bẹ́ẹ̀ ni.
Torí pé ewé ò ní bọ́ lára igi Ọlọ́run mọ̀ mọ̀ sí. Àdè lágbára kankan lẹ́yìn Ọlọ́run. Ní July 1st ni wọ́n á ka mọ́lẹ́bí wọ́n bá pa wá náà, á ti gbà pé pa wálé ayé rí. Ìtàn lókùn tó mọ̀ sọ́ ń pa wa. Ọlọ́run jẹ́ ká rí tàn rè pa.
Àṣẹ.
Ọjọ́ tá a kù, èmi máa ń sọ, Ọlọ́run ló mọ̀. Bí ẹ bá ń bú wa ní ìsìn, ó ń bú Ọlọ́run ni. Torí gbogbo tá à ń sìn ìmọ̀ sí Ọlọ́run ni.
Orúkọ mi ni Sunday, ọjọ́ ìsinmi ni wọ́n bí mi. Èèyàn dẹ̀ ní bá sinmi jà kó sinmi láyé. Èèyàn dẹ̀ ní bú sinmi kó sinmi. Ọlọ́run tó dá mi lọ́jọ́ ìsinmi, òun ló mọ ohun tó rí, òun ló mọ ohun èrò ọkàn rẹ̀ tó fi ní wálé ayé. Ó wá fi irú bàbá tó jẹ́ ọ̀jọ̀gbọ́n, professor ni o, tí èsì àfẹnujẹ́, ó fi wọ́n ti àwa Yorùbá.
Kì í ṣe gift.
Kì í ṣe gift. Wọ́n ṣiṣẹ́ fún ni. Bàbá ṣiṣẹ́ fún professor ni. Àti hùn Bàbá wa ṣàdéhùn pé bí Sunday ọba bọ́ọ̀lù ẹnu ẹ̀wọ̀n ní Kútọ́nù fún ní kò lùi.
àti hẹ̀.
Bàbá dẹ̀ má déhùn sẹ́. Bẹ́ẹ̀ ọba gbà fún bàbá bẹ́ẹ̀, Ọlọ́run nígbà fún yẹn. Mo gbà fún bàbá Akíntóyè tẹ pátápátá.
Kábíyèsí Ọlọ́run.
Ọ àìmọ̀ èèyàn ni wọ́n ti fẹ́ já lóko lẹ́yìn bàbá. Mi ò lè ṣe é já torí mi ò kì í jalè yẹn.
Kábíyèsí Ọlọ́run.
Tí yẹn bá dúró tì mí, èmi ní ò dúró tì í. Ẹ tó bá dúró tì ní là dúró tì. Bàbá dúró tì mí, èmi náà dẹ̀ gbọ́dọ̀ dúró tì bàbá. Ohun tí bàbá bá dẹ̀ ń fẹ́, èmi náà mọ̀ fẹ́. Ohun tí bàbá dẹ̀ ń fẹ́ ni pé ká gba orílẹ̀-èdè Yorùbá, kí Yorùbá kò lẹ́kọ̀ọ́ ẹrú. Gbogbo ẹ̀mí mi àtayé mo fi dúró tì bàbá. Yorùbá dẹ̀ kó lóko ẹrú.
Àṣẹ wá.
Àwọn bàbá wa ní bàbá wọn ní wọn sọ ọmọ lóòkú bẹ́ẹ̀ ni.
Àní sí.
Àní sí ọ̀yà ẹ̀. Ojú nílẹ̀ nǹkan bò jí òun bọ̀ bẹ́ẹ̀. Ẹni tí ó ròyìn ogun ní kú sójú ogun. Ẹni tó bá ń jagun lọ, gbogbo ogun kọ́ lálágbára máa ń sẹ́ o. Tẹ́yẹ̀ bá ń jagun kan lọ, tó bá fẹ́ yíwọ́, tẹ́yẹ̀ wá tẹ́yẹ̀ fọgbọ́n sí, kẹ́yẹ̀ bá lè jà míì ni. Tẹ́yẹ̀ bá kú sójú ogun, kò ní jà míì. Àwọn ọ̀dẹ̀ ní kú sógun.
Àṣẹ wá.
Àní kú sógun. Gbogbo ẹni tí máa ń bú wa, ó ń bú Ọlọ́run ni. Ẹ mọ̀ dà wọn lóhùn. Ẹni bá fẹ́ bú wa, òun ní Ọlọ́run. Àwọn ò ní ṣépè fún yàn, àdẹ̀ ní bú yàn. Bọ́ bá bú wa, wọ̀nà Ọlọ́run. Ohun táwa ń sọ yọ padà yé yín. Ọ̀pọ̀lọpọ̀ kẹta à ń sọ náà ní ṣẹlẹ̀ ń sìn yẹn.
Ó ti ń ṣẹlẹ̀.
A ní Nàìjíríà yìí ti finish, ó ti finish. Ẹ jẹ́ ká fẹ́ra wa pọ̀.
Pera pọ̀ ká resolve ẹ̀ peacefully.
Ẹ gbà ẹ bú wa, ẹ ṣe wọn àwọn ebi náà ní ṣẹlẹ̀ yìí. Gàrí kó gbogbo nǹkan kó gbogbo nǹkan ti dàrú. Ẹ èmi náà sì máa ń sọ sẹ́ẹ̀. Ẹ mọ̀ fi ọdún yẹn dún ní àfẹ́tà bá pè mí yẹn. Tí Tinubu náà bá tún kó mbẹ, tẹlómi bá tún bọ́ bẹ, ẹ tún mọ yín Tinubu, ẹ tún mọ gbẹ tó wà mbẹ sí pé ẹ kí ló wá dé tà pé kí kálukú mọ lọ́lọ́ ẹ̀. Àwọn ọ̀dẹ̀ ní dúró kẹ bá wa pín, àwọn àdéhùn á sọ fọlọ́run, Ọlọ́run ọ̀dẹ̀ bá wa pín. Ọlọ́run bá tó láyé tọ́lọ́run yóò bá wa pín, yóò sì pín déédéé.
Àṣẹ.
Ẹgbẹ́ bàbá mi.
Ó ṣá.
Gbowó kí Ọlọ́run kó wọlé abẹ́ tí wì yìí kó jẹ́ kó rí bẹ́ẹ̀. Àtúfàsìkò náà kí gbogbo àwọn Yorùbá náà lápapọ̀ nílé lóko lókè òkun tó dúró tì wá. Bí a bismillahir rahmanir rahim. Allahumma ajabtana bi du'aika wa wa'adtana bi ijabatika. Wa qul da'awnaka kama amartana. Wa ajibna kama wa'adtana ya ذا الجلال والإكرام. Wala hawla wala quwwata
illa billahi. Àbá ẹni tí dága ẹ ṣe àdáhùn gbogbo àwọn Yorùbá tí ń bẹ lókè òkun pátápátá. Wọ́n dúró ti ọ̀rọ̀ Yorùbá ní sẹ̀yà àtàwọn tí ń bẹ lé náà tó ń fẹ̀mí ara wọn lẹ̀. Gbogbo ẹni tí ń bẹ Nàìjíríà ní sèyí, kálukú ń bẹ bí pé kọ́lọ́ jẹ bẹ́ẹ̀ ló bá jẹ tàárọ̀ kò ní jẹ talẹ́, bẹ́ẹ̀ ló bá ti talẹ́ jẹ ọmọ gbàdá pé kọ́lọ́ jẹ orí jẹ kejì jẹ lọ́jọ́ tí ń bọ̀ yìí. Ẹ ṣàdá fún gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, ẹ ṣàdẹ́bà ṣàdúrà fún wọn. So lẹ́yìn náà á wà nídìí pásítọ̀ kan táwọn náà ṣàdúrà. So lẹ́yìn náà á wà pé Ifá tó sìn Ifá yọba àfi Ifá ṣàdúrà mú kí gbogbo ẹ̀ ká lè kojú kọ́mọ̀dé pé àwọn orin kíkà ọkọ̀ ẹ̀ka ṣe déédéé ni o. Ẹ jẹ́ ká bẹ̀rù Ọlọ́run.
Jésù àtàlọ́bì ni wọ́n máa ṣe o, Ifá náà wọlé sí
Àbá àwọn ṣàdúrà yìí. Christian lèmi, Christian ni bàbá. Ìbílẹ̀ náà sì pọ̀ nbí.
Bẹ́ẹ̀ni.
Ó tiẹ̀ jẹ́ pé ìbílẹ̀ náà lọ fi gbogbo wa torí mi kọlà. Ọ̀pọ̀lọpọ̀ tí ò kọlà nísìnyí a lè pè é gàmbá yìí. Ṣe wá rí pé èmi nìkan nìsín, èmi ni mo ní green card ń bíbà. Wọ́n ní ọ̀nà ní green card. Àwọn méjì náà ni mo rò pé a ní green card.
Àwa kan ìkùnà kọ́ sí ìlú wa o.
Green card tí wà ní ìsìn kò ní dá lè gbé lọ.
Kò sẹ́ni tó lè mú kúrò.
Àbí bàbá mi, àfọlọ́hún tó ti ń sìn, Yorùbá ní kò sí ohun tá a mú wáyé.
Dààmú lọ.
Abẹ́ẹ̀kọ́, ṣé bẹ́ẹ̀ ni? Ẹ́ Ní sùúrù, àwọn Yorùbá ní pé kò sí ohun tá a mú wáyé, kò sí ohun tá a mú lọ.
Bẹ́ẹ̀ni.
Ṣé bẹ́ẹ̀ ni?
Bẹ́ẹ̀ni.
Kì í ṣe bí ẹni tó kọlà. Kì í ṣe bí ẹni tó kọlà. Múlà wá sí ayé.
Bọ̀tẹ́ máa múlà lọ.
Torí pé àwọn bàbá mi náà múlà lọ́run ni, wọ́n lè múlà wálé ayé. Ìyá mi kọ́lọ́ máa bọ̀rú kẹ́, ó múlà wá sí abẹ́, ó gbé ọ̀bọ̀rọ̀ wá sáyé ni, ó gbé láàrọ̀ ọ̀run ni. So kì í ṣe pé Ẹ mọ̀ bínú yẹn àgbàlagbà pé àsìkò òwe yìí sọ bẹ́ẹ̀ o, ṣùgbọ́n òwe yẹn òkun tó dáadáa pé kò sí tá a mú wáyé, kò sí tá a mú lọ, àmúlà wálé ayé ẹgbẹ́ àmúlà rọrùn ni, àṣẹ Ọlọ́run ni, ìjọ tá a sì kú.
Ọlọ́run ló mọ̀.
Àfi ká ṣe dáadáa, gbogbo kìràkìtà yẹn yóò dópin jọ̀gà. Àfi ká ṣe dáadáa o. Ẹ jẹ́ ká sọ̀rọ̀ ara lọ́kàn, ká mọ̀ bínú ara wa, ká mọ̀ bára wa jà. Àìfọwọ́rin ìjò ní sekú palánkọrí o. Tọ́ka bá ṣáájú, nípa amọ́lẹ̀ bá tẹ̀lé, tí òjò lábàbà ìjò bá ń wọ́n tí máa ń bọ̀ lẹ́yìn ọ̀sẹ̀ tí ó dúró. Tábà lè mú òṣùṣù ọwọ́, tábà tó pọ̀, tábà ṣe báyìí, kò lè ṣiṣẹ́ o. Bọ̀ ẹyọ ọwọ́ kan tábà ṣe báyìí, òun ni Fúlàní fẹ́ ráìdì wa o. Wọ́n gbé rádínẹ́sì yẹn, wọ́n tún wá gbé wọnú ẹranko, wọ́n tún ní màálù àwọn gan níbi táwọn sún lágbára dé sí Nàìjíríà pé màálù tún jù wá lọ. So ẹ̀rí pé tó máa ń dìbò Nàìjíríà, wọ́n máa ń ka màálù mọ́ ni. Ohun tó fi ń pa àwọn jù wá lọ náà nìyẹn, tó ká gbára kó lọ. Inú mi dẹ̀ dùn yìí pé ohun tá à ń sọ ó ti yí ọ̀pọ̀lọpọ̀ náà. Àwọn house náà ti sọ sí pé wọ́n stop open grazing, wọ́n ní wọ́n stop open grazing, wọ́n gbọ́dọ̀ dá ẹranko káàkiri gbogbo everywhere mọ́. Àdúrà tí wọ́n ń gbà, bó tiẹ̀ jẹ́ pé gbogbo yẹn ò tiẹ̀ kà wá, ohun táwa ń fẹ́ ní kí Yorùbá kò ló pẹ̀lú Ọlọ́run rẹ̀ gbà fún wa. So àfa àti bá ti parí àdúrà tí ta ni pásítọ̀ tó wà ní bàbá Èkìtì?
Bàbá mi.
Pásítọ̀ lẹ́yìn ẹ fún aládùúgbà ifá tó sì ọba àgbẹ̀ ọ̀pọ̀ ẹ̀ bá ti wá dé ládé tán, tá a bá fẹ́ bẹ̀rẹ̀ ní tiwa, ẹ̀yin tẹ́ gbé kámẹ́rà lọ, ẹ wà pa kámẹ́rà yìí.
Okay, sir.
Ẹ gbọ́ mi yé.
Àtúndúpẹ́ fún Ọlọ́run lẹ́ẹ̀kan sí i. Àfàìbò yín sọ fún Ọlọ́run ọba tí ó tàn òun tó dẹ̀ jẹ́ pé kò sẹ́ni tó lè fọwọ́ bo ògo ẹ̀. Gbogbo àwọn ọmọ ilẹ̀ Yorùbá pátápátá nílẹ̀ Nàìjíríà, ilẹ̀ Yorùbá ń bí àti lókè òkun tí wọ́n dúró tọkàntọkàn, wọ́n fi ẹ̀mí wọn dúró, wọ́n dúró torí lórí owó, wọ́n ń ṣe ìrànlọ́wọ́ àti àtìlẹ́yìn fún ìrìn àjò yìí. Abẹ́lọ́ nínú àánú ẹ̀, àbújá tó lókun o, àbújá tó lọ́sà o, Ọlọ́run kó bá wa bùkún oore wọn, iṣẹ́ wọn kó má dìṣẹ́ o, òwò wọn kó má dòwò lówó. Gbogbo tí wọ́n wá ń jókòó ṣe lọ́hùn náà, ilé làbọ̀ sí ní oko, káwọn náà lébọ̀ sí. Wọ́n máa rí lébọ̀ sí tán pẹ̀lú ọkànbalẹ̀, wọ́n nọsẹ̀, wọ́n fẹ̀yìntì, wọ́n lè jẹ gbogbo tí wọ́n ṣe níṣẹ́. Ọlọ́run jẹ́ kó rí bẹ́ẹ̀. Àwọn tó wà nílẹ̀ yìí náà àti àwa tá a fi ẹ̀mí lẹ̀ náà, tá a fara lẹ̀, wọ́n ti gbẹ̀mí wa báyìí o. Gbogbo tí ń jẹ́ orí ilẹ̀ Yorùbá jẹ́ kó ṣojú ẹnì kọ̀ọ̀kan wa. Wọlá àti tóbi Ọlọ́run, wọlá àbá ṣeré, wọlá láìlà àìlá. Ọlọ́run kó wá wọlá agbára ẹ̀, ìrónilágbára látọ̀dọ̀ Ọlọ́run, torí pé Ọlọ́run ló sọ orílẹ̀-èdè ilẹ̀ Yorùbá kalẹ̀. Kì í ṣe artificial world, kì í ṣe artificial nation, kì í ṣe ń tá a ṣẹ̀ṣẹ̀ dá bí irú àwọn ilẹ̀ ní ìtọ́ ṣẹ̀ṣẹ̀ dá.
Kò ń ṣe amalgamation.
Ó ti bẹ láti ìbẹ̀ṣẹ̀ Olúwa ti gbé kalẹ̀ ní ẹ̀yà Kì í ṣe
Kì í ṣe amalgamation.
Kò ń ṣe amalgamation 1914.
Ẹ̀yà orílẹ̀-èdè ní ilẹ̀ Yorùbá jẹ́, kì í ṣàgbélẹ̀rọ, Ìdẹ̀ ń ṣe àgbélẹ̀ pé wọ́n ṣẹ̀ ṣe.
Bẹ́ẹ̀ni.
Ọlọ́run ò, tó bá jẹ́ pé lótìtọ́ àti lódodo ìwọ ló gbé ilẹ̀ Yorùbá yìí kalẹ̀, tí kì í ṣe pé wọ́n ilẹ̀ rẹ̀ àbí wọ́n kọ́ gbé rọ, a jẹ́ pé gbogbo àwọn tí wọ́n fẹ́ bá wa jà, tí wọ́n ń dà wá rú yìí, wọ́n ń bá yọ Ọlọ́run bá fi bá gága ni. Ìwọ ni wọ́n bá jà, ìwọ ni kò dojú ìjà kọ wọn. Ṣáyé osámúhù lè jámúhù wa yíwá lónà dúbò.
Àmín.
Ọba tó sọ agbára àti àwọn áńgẹ́lì kalẹ̀ látòdì ọ̀run wípé kó ṣe àtìlẹ́yìn fún àwọn òjíṣẹ́ rẹ̀ tí wọ́n fi bá àwọn ọ̀tá jà. À ń bẹ́ lọ nínú àsìkò yìí náà, wọ́n làwọn bàbá tó jẹ́ pé irun dúdú wọn ti ó di funfun, àṣẹ kan ni. Ó lóun máa ń tijú àwọn àgbàlagbà tí wọ́n ní irun dúdú láti kékeré tó wá padà di funfun, tọ́jú orí wọn tó ti wá lé ọjọ́ tí wọ́n kì í ṣe ọmọ 70, 80 years mọ́ nínú ayé. Ọlọ́run lóun máa ń tijú wọn. Tó máa lè tijú wọn bẹ́ẹ̀, wọ́n máa gbọ́ àdúrà wọn. Ọlọ́run kó wọlé bàbá tó dàgbà tó tún jẹ́ bàbá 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 Yorùbá láàrin wa. Ọlọ́run bá má ṣe bá má dọ̀ wà lórí àṣẹ. Ọlọ́run jẹ́ orí bẹ́ẹ̀ o, Ọlọ́run kó tó ṣe bẹ́ẹ̀ o. Bí akúsùnláhi rahman rahim. Allahumma anta amartana bi du'aika wa wa'adtana bi ijabatika wa qad da'awnaka kama amartana fa'ajibna kama wa'adtana.
Àmín. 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 Àmín.
Ya Rabbi ya zal jalali wal ikram.
Àmín.
Wala hawla
Wala quwwata illa billahi.
Subhana rabbika
Rabbil izzati amma yasifun.
Wa salamun ala al-mursalin walhamdulillahi rabbil alamin.
Ẹ fún wa ní pásítọ̀ kẹ́kọ̀ọ́ sàdúrà fún wa.
Orúkọ Jésù. Ní orúkọ Jésù.
Àmín.
Ní orúkọ Jésù.
Àmín.
Ọlọ́run alágbára, dúpẹ́ lọ́wọ́ yìí. A gbé ọ̀gá fún wákàtí ọ̀wọ̀ yìí. Èrò ọ̀tá ní wípé kí ìran Yorùbá ti parun. Bẹ́ẹ̀ ni Ọlọ́run ẹ̀ gbà wọ́n láàyè. Wọ́n ń gbèrò ẹ̀ tó wá sí ìmúṣẹ. A gbé ọ̀gá torí fẹ́ ń tì wá lẹ́yìn. A gbé ọ̀gá fún àtìlẹ́yìn ìrìn àjò Yorùbá Nation yìí. A gbé ọ̀gá fún ìgbé ayé bàbá wa Bàbá Banji Akíntóyè. A gbé ọ̀gá fún ìgbé ayé bàbá wa Olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà, torí pé ó fi wọ́n fún ìran Yorùbá.
Ó dẹ̀ fi òye yẹ sí wọn lọ́kàn. Ọ̀pọ̀ ènìyàn ní ìwọ ọba àwọn ọba rán níṣẹ́ tó kọ̀ tí ò jẹ, ṣùgbọ́n nítorí pé òun rán wọn, wọ́n dẹ̀ ṣetán láti jẹ, ó dẹ̀ ń tì wọ́n lẹ́yìn. Adúpẹ́pọ̀ àtìlẹ́yìn rẹ nínú ayé wọn. Ọ̀tá ń gbógun ni, ó jẹ́ kógun ayé ó borí wọn. Adúpẹ́ lọ́wọ́ rẹ Ọlọ́run, torí pé ìran Yorùbá ò ní parun. Adúpẹ́ lọ́wọ́ rẹ torí pé ó gba orílẹ̀-èdè wa padà. Adúpẹ́ lọ́wọ́ rẹ torí pé bó o ṣe dá ìran Yorùbá, ó mú ògo yẹ tàn ní wákàtí ọ̀wọ̀ yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Olúwa, ẹ gba ẹ̀yìn wa. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ọ̀rọ̀ rẹ wípé ó lẹ́nikẹ́ni ò lè rónkóń gbà bí kò bá ṣe pé a fún látọ̀run wá. Adúpẹ́ lọ́wọ́ rẹ pé o fún wa ní bàbá Prophet Bánjí Akíntóyè, o tún fún wa ní olóyè Sunday Ọmọdéyẹmọ Ìgbòho Òòṣà. Bí ìwọ Ọlọ́run ò bá fún wa láwọn méjèèjì, ọ̀tá ìbá ti borí wa mọ́lẹ̀. Èmi á máa sọ, primary school ni mo ti wà tẹ́tí sọ wípé ìjọ kan Yorùbá máa bọ́ lóko ẹrú. Ó wá kẹni tí ó ṣáájú, ó wá kẹni tí ó jíṣẹ́ náà. Ṣùgbọ́n torí pé ìwọ Ọlọ́run kún wọn, ó jẹ́ agbára wọn, ó darapọ̀ mọ́ wọn, ó darapọ̀ mọ́ agbára wọn, ó dẹ̀ gbé wọn jáde. Orí ẹ̀yin náà ń pè ní ọ̀ràn ọmọ níṣẹ́ tí ń ti ọmọ lẹ́yìn. Adúpẹ́ torí pé òun tì wọ́n lẹ́yìn. Adúpẹ́ torí pé òun jẹ́ kí ọ̀tá rẹ̀ ní ìṣẹ́gun lórí wọn. Lórí àwọn bàbá méjèèjì, Olúwa, ẹ gba ọpẹ́ wa. Lórí àwọn ọmọ Yorùbá tó wà káàkiri àgbáyé, tí ìwọ náà nígbà tí bàbá Akíntóyè pọn ìpè náà síta, etí inú wọn ṣí, tìta ṣí, wọ́n dẹ̀ ríran wípé ìgbé ayé ìnira ni Yorùbá ń gbé lọ́wọ́lọ́wọ́. Bíbélì wípé ó ní Ísírẹ́lì sọ ohun tó dára nù, ọ̀tá wa ń lépa wọn. Ó jẹ́ kó di mímọ̀ pé Yorùbá ti sọ ohun tó dára nù, ọ̀tá wa ń lépa wọn kiri, nítorí pé àwọn náà dìde láti gba ìran Yorùbá là. Ọlọ́run yẹn máa dúpẹ́ lọ́wọ́ rẹ fún àlàáfíà rẹ tó ń jọba nínú ayé wọn, àtàwọn tó wà nílé, àtàwọn bàbá bàbá tó wà ń bíbà yìí. Ẹ lọ sókè, ẹ lọ sódò, wọn ò jẹ́ ó sú wọn, wọn ò jẹ́ ó rẹ̀ wọ́n. Òun ṣáájú wọn, òun wà lẹ́yìn wọn. Àpò rẹ tó gbúpọn, ó dáàbò wọn lórí gbogbo àwọn jagunjagun, àwọn wọ́ríọ̀, àwọn tó ń lò bí ọkọ́ bí àdá nínú ìrìn àjò yìí. Olúwa, ẹ gba ọpẹ́ wa lórí wọn. Olúwa, ẹ gba ọpẹ́ wa. Ògo ní forúkọ yín lókè ọ̀run.
Hallelujah.
Ògo ní forúkọ yín lókè ọ̀run.
Hallelujah.
Iṣẹ́ náà sì ń tẹ̀síwájú. Ọlọ́run, fún ara rẹ, ìrìn àjò Yorùbá Nation, Olúwa parí ẹ̀.
Àmín.
Bí olóyè Ìgbòho bá máa sọ̀rọ̀, á lóun ò lágbára kan àfọlọ́run. Tí bàbá Prophet Bánjí Akíntóyè bá máa sọ̀rọ̀, wọ́n láwọn ò lágbára kan àfọlọ́run. Ìyẹn ni wípé ìwọ náà ló lè ṣe é. A gbàgbọ́ pé ìwọ ló lè ṣe é. A gbàgbọ́ pé ìwọ ló ní agbára. Iṣẹ́ náà a fà lé ẹ lọ́wọ́ lákọ̀tún. Olúwa parí ẹ̀.
Àmín.
Ẹni bá bá wọn jà, Olúwa bá jà o.
Àmín.
Ẹni bá dojú ìjà kọ wọ́n, Olúwa dojú ìjà kọ.
Àmín.
Bíbélì tẹ̀sán pé ó ní ẹni bá fi yín ré, èmi yóò fi ré. Bẹ́ẹ̀ ni ẹni bá ti fi àwọn bàbá méjèèjì ré pé torí pé wọ́n dìde láti gba ìran Yorùbá là, ní orúkọ Jésù, Olúwa dojú ìjà kọ wọ́n.
Àmín.
Ẹnikẹ́ni tó bá fi gbogbo àwọn tó ń sá sókè, tó ń sá sódò pé ìran Yorùbá gbọ́dọ̀ gbégbé ayé àlàáfíà, tó ló máa dojú ìjà kọ wọ́n, máa dojú kọ wọ́n, ogun àtọ̀run wá, Olúwa jọ̀ọ́ jà wá, kí ilẹ̀ Yorùbá kó wà lálàáfíà.
Àmín.
Ẹ̀mí àṣeyọrí, Olúwa dàálù wá.
Àmín.
Lákòótán, Olúwa gbalẹ̀ wa fún wa.
Àmín.
Ní orúkọ Jésù, Olúwa gbalẹ̀ wa fún wa.
Àmín.
Ògo ní forúkọ rẹ lókè ọ̀run.
Hallelujah.
Jésù
Olúwa wa. Àmín. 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 Orúkọ Jésù.
Praise the Lord.
Hallelujah.
Fa sí bàbá mi. Àforúkọ yìí o. Àforúkọ yìí o.
Àbọrúbọ
Ẹ làbọ̀ yìí.
Àbọ̀yìnbọ̀
Eriwo yà.
Àyàgbó, àyàtọ̀, àyàjẹ́, àyàmú.
Ìbà Elédùmarè ọlọ́jọ́ ìlú. Ìbà òtẹ̀ tó tẹ̀lú igbó. Ìbà ògùn tó kùn lù yìí. Bàbá wa kó ṣe léyìí o. Ó ṣe bá ẹ̀yin bàbá mi o. Ó ṣe bá àwọn ìyá wa o. Ṣé bá wa kó ṣe léyìí o. Gbogbo ilé ìta ń ṣe léyìí àdáṣe dé wọn ìbàkan ò gbọdọ̀ wọn mọ ìyá ìbá wa léyìí á dàṣẹ o. Gbogbo àbáta bá ti dáńbì kó dàṣẹ o. Orí kó tẹ̀lé àbábò dáṣẹ dáṣẹ kó wọ́n ṣe lórí àbáta alágẹmọ bá ti dábàá ẹ̀ lórí ìṣẹ̀kẹ́ gbogbo àbá wa lórí ilẹ̀ Yorùbá ó máa dàṣẹ mọ́ wa lọ́wọ́ lọ́wọ́ láti gba ilẹ̀ Yorùbá kúrò lóko ẹrú, á dàṣẹ mọ́ wa lọ́wọ́ lọ́wọ́. Gbogbo ẹni bá ní kó mọ̀ ṣe, ẹ̀yìn ẹ̀ ló máa ṣẹ o. Gbogbo kẹ́ni ọjọ́ tọmọdé bá mọ̀ṣẹ́ dání á ní kó ṣe, bá bàbá mọ̀ṣẹ́ dání á ní kó ṣe, kó ṣe ṣe báyìí tìmá kọ̀ ṣe. Tèmi ṣe tèmi ṣe lọ́mọdé pàkúrọ̀, tèmi ṣe tèmi ṣe lọ́mọdé rún ọjọ́ tá bá ti dá lórí ṣe ṣe báyìí ní jáde. Gbogbo àbá ire tá a dá lórí ilẹ̀ Yorùbá láti pé ká lè gbalẹ̀ wa, láti pé kílẹ̀ wa lè rójú, láti pé kílẹ̀ wa lè ráàyè, àbá náà á dàṣẹ o. Àbá náà á dàṣẹ o. Gbogbo ẹnikẹ́ni, èèyàn kéèyàn tó bá wá dúró ní kọ̀ọ̀kọ̀ pé àfi kí ìran màálù gba Ilẹ̀ wa lọ́wọ́ wa, irú ẹni bẹ́ẹ̀ kò ní bá wa délẹ̀ ní. Kódà bó jẹ́ ara Yorùbá ara wa ni, tó bá ní ká mọ́ kílẹ̀ Yorùbá ó mọ̀ rojú, tó bá ní kílẹ̀ Yorùbá ó mọ̀ ráyè, irú ẹni bẹ́ẹ̀ kò ní rójú ráyè ilé ayé rẹ̀, àtìrandé rẹ̀ kò ní rójú ráyè. Ilẹ̀ Yorùbá dúró, ẹni bá ní kó mọ̀ dúró, ẹ̀yìn ó tàn ló máa dúró. Torí kó kéde ẹ̀yà àbálẹ̀, ẹ̀yìn òkú báyìí là ń jẹ àkàrà, ẹ̀yìn òkú là ń padìyẹ ìrànà. Ẹnikẹ́ni tó bá ní kílẹ̀ Yorùbá ó mọ̀ dúró, kí àbí kílẹ̀ Yorùbá kó mọ ṣẹrú lábẹ́ Nàìjíríà, irú ẹni bẹ́ẹ̀ ìrandíran aṣẹrú kú ni. Irú ẹni bẹ́ẹ̀ ìrandíran aṣẹrú kú ni. Gbogbo ẹ̀yin àgbààgbà àtàwa ìwé tí Olódùmarè wá ń lò láti gba ilẹ̀ Yorùbá, àní farapa, àní farapa, àní farapa. Òró ẹ̀yin àgbà ní aṣékété tí àwa ayé ilẹ̀ àgbàdì àwa ayé ilẹ̀ ayé bá fún Ọ̀rúnmìlà, tá bá kó ẹgbẹ́ mẹ́sàn-án lọ sójú ogun, ogun àìmoore, ogun fọ́ bí gbá, ogun làbí àwo, ogun pa ọya sí òmíràn, ó pa balùkọ̀ sẹ́ẹ̀rù, ó pa Ṣàngó sí kò ṣòro. Wọ́n ní ó kù ìwọ Ọ̀rúnmìlà, gbogbo ayé ló pa Ọ̀rúnmìlà, ló gba ayé kan lè pọ̀. Wọ́n ní kí ló dé tó gba ayé kan lè pa àwọn Ọ̀rúnmìlà? Ó ní ìgárá òde kì í dá ajá, àdán kò ní orí aṣojú, bólọ́bólọ́ ní tí ẹsẹ̀ òjijì kì í bẹ́jọ odò wọ̀lẹ̀ pa ọ̀run, ibẹ̀ ṣinṣin ní ibo ilá ìbùkẹ̀rẹ̀ díẹ̀ ní ilé tí wọ́n dàrú, a kì í gbórí ológbò ní mògùn. Àwọn ọmọ aráyé wọ́n dáná kẹ̀kẹ́ wọn láwọn yóò gbé ọ̀sán jẹ ẹ tawọ́tawọ́. Àwọn àgbàlagbà ní òbí ìwọ̀ òrìṣà ẹnìkan mẹ́kọ̀ọ́sán jẹ tawọ́tawọ́. Gbogbo ẹ̀yin bàbá wa tẹ̀ ń darí wa àtàwa tẹ̀ ń kó jẹ, ẹnikẹ́ni tó bá lóun á ṣe wá àbóhùn á ṣèràn wa, ó máa forí ara ẹ̀ gbé, ó máa forí ara ẹ̀ gbé. Wọ́n ní Ọ̀rúnmìlà, èyí ṣe tó fi ń pè pọ̀ bí ìbílẹ̀ ẹ̀yọ. Ó ní ẹ̀yin ò mọ̀ ní bí ọ̀bàrà ìka ni ó máa ń kápò wọn padà sí wọn lórí. Gbọ́ ikú àdá ni, ikú ìbọn ni, ikú accident ni lórí ẹnì kọ̀ọ̀kan wa, ọ̀bàrà ìka bá wa padà. Ọ̀bàrà ìka aka ó dorí òdì, ó dorí ọ̀tá, bẹ́ẹ̀ ló máa rí o. Tó arúgbó ẹ̀ ló máa ṣọ̀.
Ẹ ṣé gan, ẹ ṣé. Ẹ̀yin ní kámẹ́rà, ẹ bá wa fa kámẹ́rà yìí. Wọ́n ní pé tí kinní kan bá débi kinní kan.